Ah, ọmọ Yorùbá, ọwọ́ àwọn Fúlàní ti padà tẹ gómìnà Adeleke o. Kí la fẹ́ ṣe sí báyìí? Ah, kábíyèsí Elédùmarè, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ah, ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ̀ ṣe dáadáa o, ẹ̀ ṣe dáadáa, torí tẹ bá ṣe dáadáa, ọwọ́ Fúlàní ò ní tẹ gómìnà Adeleke o. Ẹ̀ ṣe dáadáa o. A dẹ̀ pariwo fún yín nígbà yẹn pé bàbá yìí ti ṣe nǹkan tó máa jẹ́ káwọn Fúlàní máa wá wọn káàkiri. Ṣé gbogbo ara rántí nígbà tí bàbá wa Adémọ́lá Jackson Adeleke, the incumbent governor of Ọ̀ṣun State, àwọn Fúlàní ti tẹ̀ wọ́n báyìí? Kí la fẹ́ ṣe sí? Kí ló jẹ́ pé èèyàn wa, ẹni tó bá ń gbèjà wa, a kì í fẹ́ gbèjà ẹ̀. Ẹni tó bá ń ṣe tiwa, lọ́pọ̀lọpọ̀ ìgbà, a kì í fẹ́ ṣe tiẹ̀. Ẹ̀yin náà, ẹ wo lẹ́wọ̀ ẹnu ọkọ́. Nígbà tí bàbá yìí mú àwọn Fúlàní about more than 100 kidnapper, àwọn tí wọ́n máa ń jẹ́ society ní tó máa di àdó olóró mọ́ra, tó máa lọ dún gbàmù níbi táwọn èèyàn bá pọ̀ sí. Bàbá wa gómìnà dáadáa, kọ́lá máa fi ṣọ́ọ̀ṣọ́. Nígbà tó gbọ́ intelligent tí wọ́n rí pé yes, ibi báyìí làwọn wèrè tí ṣe kínní, kí ni bàbá Adémọ́lá Jackson ṣe? Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ order, wọ́n kó gbogbo wọn, wọ́n kó wọn lọ DSS. Látìgbà yẹn ni èmi ti mọ̀ pé Governor Adeleke ti ní issue, ti ní problem pẹ̀lú àwọn Fúlàní. Yes, but torí pé wọ́n jẹ́ incumbent governor, ó máa le fún àwọn Fúlàní láti ṣe nǹkan fún wọn. Now, bí mo ṣe wá jí, wọ́n send fídíò kan sí mi. Wọ́n ti send fídíò sí mi sìn á ti fẹ́ tó 5 days or 6 days, tí ó wà tẹ̀jọ́ sẹ̀ kankan. Nígbà tí mo rí fídíò yẹn, mo wo lọ́wọ́, mo mírí, mo ké sínú fún àwọn ará Ọ̀ṣun, torí ládùúrú nǹkan tí Governor Adeleke ṣe, kò ń ṣe àwọn ló jẹ́ kí wọ́n tún jẹ́ kí Fúlàní tún padà torí wọn mú. Ó jọ yín lójú pé ẹ ti gbọ́ lórí news àbí? Èmi máa fẹ́ evidence wọ̀nyí. Evidence wà nílùú báyìí. Ṣé tábà ṣe ẹrú Fúlàní, á lè débi tó yẹ ká dé ni? Torí pé ó ti máa clear bákan bákan báyìí. Ṣé tí a ò bá ṣẹrú Fúlàní, a lè ní any political post nílẹ̀ bàbá wa ni? Ẹ́ ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ wo bí tá bára wa dé, ẹ wo bí tá bára wa dé. Ha! Nígbà tí mo wo fídíò ohun tó ṣe fún Governor Adeleke, mo ké sínú, torí pé mo mọ̀ pé ajá tó bá rí ni tó ń gbó, tó rí ni tó ń jùrù, tó wá di pé wá rí ni wá ń gbó, nǹkan kan ti ṣẹlẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa àgbààgbà nílẹ̀ Yorùbá ṣe sọ, bẹ́ẹ̀ ṣe sọ, ẹni tí ò bá ní ohun tó dé, obìnrin kì í jẹ́ kúmólú. Yes, tí ò bá ní oyè bá dé, obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ jẹ́ sáré play fídíò yìí fún wa. Ọlọ́run ẹlẹ́dàá ọkọ̀ mi pé fídíò bíi méjì sí mẹ́ta mo mú wá fún yín lèmi, but kí n kọ́kọ́ sáré play ti Governor Adeleke ká tó wá bọ́ sí orí eégún láti kẹ́yìn ìgbàlẹ̀. Ọmọ Ọ̀ṣun á pariwo fún yín, a ní kẹ́ fi gómìnà yín lọ́kàn balẹ̀, a ní kẹ́ dìrọ̀ níwọ̀n pátá yìí ti gba Yorùbá Nation. Tábàárẹ̀ tó ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ ọ́. Tábàárẹ̀ ẹni tó ṣe ìdàkejì tó kù díẹ̀ káàtó, tábà ní contact ẹ̀, ẹ jẹ́ ká jáde síta gbangba, ká pariwo, ká pariwo síta. Ṣùgbọ́n ohun tí mo rí tẹ̀yà ará Ọ̀ṣun ṣe yóò dáa o. Bí ìgbà tẹkọ̀ sell Governor Adeleke out, wọ́n gbèjà yẹn wá kẹ́yìn sí wọn, according to my own intelligence. Yes, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Yorùbá nation, no going back. We are unstoppable. No retreat, no surrender, no going back. Lómìnira ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu, sẹ́yìn náà ti rójú ayé báyìí, àti Ribadu àti gbogbo àwọn ọ̀tá ọmọ Yorùbá tó kú tọ́ lọ́wọ́ fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ yìí báyìí báyìí. Ó jẹ́ ká ti gbọ́ pé ti lọ kẹ̀yìn wọn ságbà. Bẹ́ẹ̀ ni àwa sọ fún yín. Sẹ́yìn náà ti wá rí àṣírí tó wà nídìí ọ̀rọ̀ tá à ń sọ fún yín wípé ẹ má ṣe mistake hand over fún Shettima tẹ́ bá fẹ́ lọ fẹ́ ní leave, torí tẹ́ bá máa dé hòtẹ́ẹ̀lì yóò ti máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni mo tún tún sọ báyìí, on no condition, ẹ má ever hand over ìjọba lé Shettima lọ́wọ́, because àwọn olórí burúkú terrorist tó ń dà wá láàmú yìí, ẹ almost gbogbo wọn ọ̀rẹ́ Shettima ni wọ́n tó yàtọ̀ náà. Àti rí Shettima àtàwọn Fúlàní Fúlàní rí tó pọ̀ táwọn DSS, àwọn security DSS kan. I can withdraw that statement, not DSS. Some bóyá àwọn náà dẹ̀ wá ní mi ìmọ̀, but tẹ́ bá wo ìbọn tó gbé jáde, ìbọn táwọn DSS máa gbé dání ni tó yọ̀ mọ́ sọ pé ó lè jẹ́ suspected DSS. So now mo fẹ́ play fídíò yìí fún wa. A ṣe mẹ́yẹ bọ̀ lápò ní o. A lot of things ti ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ náà pé kò fi wá lẹ̀. Governor Adeleke má ṣe. Má ṣe. Nǹkan àfẹ́lẹ́ kò ṣẹlẹ̀, ó máa padà ṣẹlẹ̀. Now ẹ ká sáré jọ wo fídíò yìí, fídíò yẹn mẹ́ta yìí. Kódà níbi tínú bí àwọn èèyàn dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ kò bá kùngbé sí Ààrẹ Gani Adams. Gbogbo ẹ̀ náà lè máa gbọ́. Àwọn ọmọ Yorùbá original háúnháún, wọ́n ti ránṣẹ́ sí Ààrẹ Gani Adams. Ẹ̀tún wo ló tún ṣẹlẹ̀ sí Governor Adeleke? Bóyá tí irú Ààrẹ Gani Adams bá wà active, bóyá nǹkan báyìí kò bá ṣẹlẹ̀ sí Governor Adeleke. Wọn ò bá tiẹ̀ máa approach wọn pẹ̀lú nǹkan báyìí. Tó bá approach wọn gan, wọn nígbà. Yes, ó yẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ gbàjọ wo fídíò yìí, ẹ ká jọ wò, àbí kí n má play orin tó wà bẹ́ẹ̀ síta ni. Ṣé orin ò ní copyright báyìí? Ẹ jẹ́ ká lò tó bá ní copyright, àwa yọ kúrò. Now let's look at it. Ó máa ṣe ọ̀pọ̀ ẹ̀yin náà, ẹ wọ.
Ya Rasulullah Habibi, Ya Rasulullah Habibi,
Ya Rasulullah Habibi.
Bismillah ilahi abin bauta gare nan a gare ka tafiya ta kamin ta yaban ka da kamfarta gare shi rasul mafuskanta habibi.
Ya Rasulullah Habibi.
Da ka sanata mara adadi adadin da ya zarce ibadodi ga rasula.
Ṣẹ́yìn náà ti rí fídíò yẹn? Lẹ́yìn tí Governor Adeleke àtàwọn Fúlàní kàbá tí wọ́n jọ ní gbọ́nmi sí omi òtó tí ò sì dà kékeré, atẹ́gùn fẹ́ sílẹ̀ díẹ̀. The next thing tá máa rí òun ni wípé Governor Adémọ́lá Jackson Adeleke, àwọn náà lọ rárí Fúlàní, wọ́n lọ sílẹ̀ Haúsá.
Wọ́n lọ sí Fúlàní community. Bí à ń gbọ́ pọ́n náà lọ joyè Fúlàní bẹ́ẹ̀ ni, àbí wọ́n kàn lọ ṣàbẹ̀wò sí wọn, oríṣiríṣi kan là ń gbọ́. A lè sọ pé nǹkan báyìí ni actual tó lọ sí níbẹ̀. Ṣùgbọ́n láàárín èmi àti yín, ṣé ẹ rò pé irú Governor Adeleke ló máa padà lọ succumb fún Fúlàní débi tó tún máa wá rárí iṣẹ́ ìpínlẹ̀ Yorùbá? Wọ́n kàn máa ń rárí awo, wọ́n máa ń rárí Ifá, wọ́n máa ń rárí a lot of things nípò àwọn lọ rárí ẹ̀mí ọkọ̀ lọ rárí Fúlàní. Kábíyèsí Elédùmarè. Bàbá Senator Ademola Jackson, now the governor of Osun State. Bàbá, èmi ò rò pé ó ní kankan táwọn ará bí ilé ọ̀fà yìí tẹ́yìn kan fúnra yín gan ò ní. Kí ló wá fà á? Àwọn tẹ́ ẹ̀ bá fa wàhálà tí gbogbo wa dúró tì yín wámúwámú tó kọ̀ dẹ̀kọ́ náà, ẹ̀ dẹ̀ palùdà fún wa. Má ṣe o. Má ṣe o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan jọ mí lójú gan, torí pé mi ò rò láyé pẹ̀lú ṣe bẹ́ẹ̀. Mi ò rò láyé yìí pẹ̀lú wúrú wà báyìí fún àwọn ọmọ Yorùbá. Torí indirectly, àwọn tẹ́ ń bá jà tẹ́lẹ̀, ẹ̀ ń jẹ́ kó máa mọ̀ pé ẹ̀yin kan ti darapọ̀ mọ́ wọn, tẹ́jọ́ máa bá wa jà ní báyìí nísìnyí. Yà ọmọ Yorùbá, ẹ̀ka ètò wa wọ̀ fi ṣàdá. Kó tó di pé máa bọ́ sórí fídíò kejì tí mo fẹ́ play, ẹ jẹ́ á tún sáré dẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Ó bá rí bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn. Bí ẹkùn akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹrẹ. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróró sùmọ̀lú lórí ọ̀kiri ojú oorun. Ogun àmúgbó rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì òògùn. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kórè olóògbò ní ògún. Ìwọ náà rẹ̀ yóò tá rẹ ló kọ.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Torí ẹ̀ tẹ́ fojoojúmọ́ Masbi jọ afẹ́ dira ṣàánú wa fake ti mo sọ fún yín. Bàbá Máyégún tẹ̀ ń wò yìí, mo fi Ọlọ́run Elédùmarè búra, mi ì rí wọn rí. Ṣùgbọ́n àwọn èèyàn ròyìn pé wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo fẹ́ kẹ́ mọ̀ kí ìmọ̀ ọmọ yín Masbi TV, ìrà tí ó bá ná mọ́nú mi bá wọn rí. Nǹkan tí bá mọ fún nípa ẹ̀, I don't joke with it. Ẹ̀rí pé nígbà tó jọ́ tán ní wọ́n ṣe coup, wọ́n ṣe kí ní ọ̀rẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀. Bí ìwà àwọn ṣe ń pariwo, èmi make research tèmi. Ìdí nìyẹn tó lọ́n ti jẹ́ kí n máa dá yàtọ̀, because I don't just come out. I only come out when it's necessary, when I have something to publish positively to our movement. Now, gbogbo wa la ti gbọ́, láti rí ìpolówó ọjà náà yẹn bá Máyégún. Now, ẹ jẹ́ ká sáré ní sísá àbí ṣé iṣẹ́ tó rán sí Gani Adams ní kọ́kọ́ play, tó rán sí ààrẹ Gani Adams ní kọ́kọ́ play ni, àbí kí play àwọn tí wọ́n ṣì gbé ohun tí àwọn bàbá kọ̀ tí wọn ò ṣe, àwọn pàtì kan ti ń ṣe lára àwọn èèyàn wa. Ẹ ká kọ́ gbọ́ message tí ọ̀dọ̀ ààrẹ Gani Adams tí ẹni yìí play. Òun kú bá a ṣe Yorùbá Nation, iṣẹ́ tó máa jẹ́ ọmọ Yorùbá ni wá, a dẹ̀ mọ̀ pé ẹ̀yin ni bàbá wa ààrẹ Gani Adams ní ẹ wà nípò àti defend wa kí kó má pé kó má ṣe àwọn ọmọ Yorùbá, kí ohun tó tó ìwà máa ṣẹlẹ̀. Iṣẹ́ tó máa dákẹ́, àwa kàn dákẹ́ ká má dàbí aláṣejù. Yes, now ẹ ká jọ gbọ́ fídíò yìí.
Tọ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí wọn nísìnyí. Àwọn Fúlàní lásán lásán.
Àwọn àgbẹ̀ àwọn àgbẹ̀ ní ìbò ìbò. Ayé ọ̀rẹ́ kan fún ẹ wọ́n lè kí lè ṣe o, kí lè ṣe o. Kí lè ṣe ayé ọ̀rẹ́ kan bò. Ah, èyí jẹ́ ilé yìí, àdéhùn rẹ̀ gbà. Kí ló rẹ̀ yìí gbà? Alẹ́ Yorùbá yóò bí ní àwọn ẹ̀rọ abájẹ́ òṣè. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ mú ṣe, alẹ́ Yorùbá yóò bí ní èrè yóò ti di àwọn tó. Wọ́n ní kíkà láàrin bàbá wọn bá lù lórí àtijọba Nàìjíríà lẹ́kọ̀ọ́ yóò bí láàrin wọn. Tó bá pé nítorí sọ̀rọ̀ yìí tó ní láàrin ọba àlù lórí nìkan àti ìjọba Nàìjíríà ó lè kọ́ òkè ọdẹ yìí ó lè kó bí láàrin wọn. Ó yẹ kó dáwọ́ àti ẹ̀. Tó bá yẹ kó tọ́lẹ̀ tẹ̀ jẹ́ yẹn fílì jẹ́ yẹn fẹ́ lára wọn. Àti ìjọba sí ó.
Mi ò sùn mọ́jú.
Àwọn mùsùlùmí wá ké lójoojúmọ́.
Ọlọ́run ṣàánú.
Lábẹ́ àtẹnudọ́ láti ọba mùsùlùmí, ó sì rò. Àní òun bí ẹ ti ṣe fún ọ lẹ́sẹ̀ rẹ̀. Ìlú ọ̀sẹ̀ dáadáa. Bóyá ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ o, ǹjẹ́ ẹ̀jọ́ lè lórí ti bẹ̀rẹ̀ báyìí o. Èyí tí ó pa yín lé, tí ó lè jẹ́ kẹ́ ẹ ní lọ́tọ̀ tó da nínú ìlú yìí, ní kẹ́ ẹ wá gbé aṣọ ogun yín wọ̀ fún Yorùbá báyìí. Ẹ kúkú òkò wọ́n kúkú àdá nínú ìlú tó dọ̀la lórí kò sì dá lọ́la. Ó wọ́n dúró mẹ́ta ẹ̀kọ́ tí ó fẹ́ kó kú mẹ́ta. Ẹ lọ́kọ́ mọ̀ ṣe bẹ́ẹ̀ lọ. Rẹ́
Láì tí gbọ́ kankan.
Wọ́n ní ìtọ́jà òní àti ẹ̀. Sójà tó wọ̀ ká bá káàkiri, sójà tó wọ̀ bá káàkiri wáyé. Àwọn sójà wọ́n kó bá káàkiri ní Nàìjíríà. Wọ́n gbowó lórí ẹsẹ̀ kẹ. Wọ́n gbowó lọ́wọ́ Nàìjíríà láì sẹ́kẹ̀ kẹ́. Àwọn Fúlàní lásán lásán wọ́n wà lẹ́yìn orí láti lọ́ọ̀dì. Jẹ́mọ́, wọ́n kọ́ bá yọ ní sọ́dẹ̀ bí àtọ́jà, wọ́n wá nà bí gbẹ́ kú. Wọ́n bí lọ́kọ́ bá kọjá ní títí tó wọ bóyá ìgbẹ́ rẹ̀ bóyá kúrò rẹ̀ ni tó bá wọ káàkiri sójà, wọ́n á nà bí gbẹ́ kú. Kálukú ọmọ ẹgbẹ́ òkú wá tẹ̀lé lójoojúmọ́ ẹ̀rẹ̀ ń gbowó oṣù. Gbogbo ẹni tó jà owó oṣù ẹ̀fẹ̀ yẹn ọdún ní wíwá ṣiṣẹ́ ọba tó yóò bí yín. Ọlọ́pàá bí yín, àdájọ́ bí yín, ẹ̀rọ ọlọ́pàá ní lẹ́jọ́ kejì.
Ẹ̀sẹ̀ awo.
Àti ẹ̀yin àtàwọn olóṣèlú tẹ́ ẹ sọ àwọn ọmọ ìlú ẹran, tẹ́ ẹ sọ wọ́n di ẹran, tẹ́ ẹ sọ wọ́n di àkùrẹ́, tẹ́ ẹ sọ wọ́n di tí ò wúlò tí wọ́n pa wọ́n lásán. Ìlú onítumọ̀ tí Nàìjíríà nìkan ní lọ́wọ́ ń dábì ó ṣe pọ̀ sí, ó ṣe kúrú láwọn tó wà yìí.
Bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ wá sọ lójoojúmọ́, ẹ̀jẹ̀ lẹ́sọ̀ wa lórí ìlú náà. Ẹ̀ máa wá nínú yóò máa wá tún ara yóò máa ya ẹ̀yìn inú Ọlọ́run náà. Ọba tí máa ń yẹ tí kò tó yẹ sílẹ̀. Tí máa fi ilé Yorùbá ṣe dáa, yóò fi yóò fi ìrẹ́ nínú ẹni ọlá ìyàgbẹ́ màmá. Ọlá gbogbo yẹ ẹ̀jẹ̀ aláìsẹ̀ tí wọ́n ti dálẹ̀. Tí wọ́n bá kú wá ìmọ̀tí, wọn ò rí ìgbéga kẹ́kẹ́. Wọn ò rí àwọn kẹ́kẹ́. Wọn ò rí ìlọ́wọ́ kẹ́kẹ́. Láti ọdún tẹ̀mí, ẹ bá lè tó ṣèlú. Ṣáájú kẹ́yìn olóṣèlú tó dé. Àwọn lọ́balọ́ba ni wọ́n ń ṣèjọba. Yorùbá ní tí ọmọdé bá tó bá kọjá àná, àwọn àgbàlagbà ó kìnà balẹ̀. Ẹ̀jẹ̀ á kìnà báwọn olóṣèlú àwọn ẹni bí àwọn káyì. Ẹ̀jẹ̀ á kìnà yìí fún wọn. Lọ́dún tí àwọn ìjọba ṣèjọba nígbà yẹn lọ sí ìlú dàbí. Nígbà yẹn ló sì mú lọ́dọ̀ sí.
Ọ̀rọ̀ ńlá.
Lọ́dún tí àwọn lọ́balọ́ba ṣèjọba. Jẹ́nà ní àwọn Yorùbá ní àwọn lọ́balọ́ba, àwọn òyìnbó bá láti lù wọn. Wọ́n á wá lo ọwọ́ agbára láwọn lọ́balọ́ba. Àwọn ọmọ ìlú wọn, wọ́n á wá kó wọn làwọn òyìnbó. Bóyá wọ́n fẹ́ lọ pa wọ́n jẹ ní o. Bóyá wọ́n fẹ́ lọ pa wọ́n jẹ ní o. Sí tó kà wọ́n lọ́balọ́ba láwọn ìlú tó wà ní owó lọ́wọ́.
Ó mà ṣe.
Wọ́n á wọ ayé wo, wọ́n á kó àwọn èèyàn. Wọ́n á wọ abúlé, wọ́n á kó àwọn èèyàn. Wọ́n á bẹ̀rẹ̀ lé àwọn oníyàwó. Wọ́n á ṣe tó mọ̀ bẹ́ẹ̀ wọ̀ kò sí tó bẹ́ẹ̀ bí wọ́n. Nígbà tó lọ ní bọ́lá ní àwọn ẹrú òun, ọba tó dá àwọn ẹrú rẹ̀, ó pa ìjọba lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Ó kó àṣẹ àwọn lọ́wọ́ lọ́wọ́, ó sáré kò sí. Bàbá kan pọ́n wọlé, àpọ́n wọlé, ṣé orí mẹ́lẹ́ lọ́wọ́ mọ́ sí. Ọba tó tẹ̀lé ìlú, àwọn tó tẹ̀lé ìlú, tí kò mọ̀ sára kò ní kẹ̀kẹ́ sí, sọ́ọ̀ ní ẹ̀rọ ìdára yín jẹ. Sọ́ọ̀ ní ẹ̀rọ ìdára yín jẹ. Ẹ̀yin ló dára yín nìkan, adìyẹ lásán lásán, adìyẹ lásán lásán, tí àbá bá gbé, tó bá gbà láti gbé òrò mọ́jẹ lábẹ́ ìyá rẹ̀, gbogbo agbára láti ẹ̀fọ́ ni yóò sẹ́, ayé òní tó kára.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wá jọba lórí ìlú, ẹ jọba lórí ìlú.
Ẹ má bínú o pé mistake.
Jọba.
Ẹ tí gbọ́ kankan. Eégún lákòókò ìgbà tí.
Ó mà ṣe o. Ó mà ṣe o. Tó bá jẹ wá jẹ́ àwọn tí wọn ò mọ́ lọ́kùnrin bá dára. Gbogbo òkè ọdẹ látòkè délẹ̀, gbogbo òkè ọdẹ látòkè délẹ̀. Tá a bá dá òkè ọdẹ sí ìdá mẹ́wàá, ìdá mẹ́jọ ní wọn mùsùlùmí wọn. Abẹ́ àtẹ lórí, abẹ́ àtẹ lórí, mẹ́tàlá lórí ní òkè ọdẹ. Subhanallah. Àwọn Fúlàní wá gẹ̀rẹ́ lórí ọdún tó yìí. Àwọn Àwọn ọmọ ìyá mi lónìí.
Àwọn tó jà fọlọ́run dà? Àsìkò táwọn ògo Ìlọrin sọ̀rọ̀ yìí.
Àtijọba Nàìjíríà lọ́kọ́ yóò bí láàrin.
Ẹ ṣe sùúrù, kò lè dìjà torí pé ṣìbí gbogbo wa la wà láyé nígbà tí brọ́dà wa Àfáà Lágbàjì, Mr. Lágbàjì, tí wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ọmọ Yorùbá kọ́ lọmọ ìyá àwọn o, bí kò ní ṣe ẹni táwọn jọ ń ṣe ẹ̀sìn kan náà òun lọmọ ìyá àwọn. Ẹ̀rí, that is very powerful statement. Ó mà ṣe o, ó mà ṣe o. Kó tó di pé àwọn eléyìí kò tí play tán o, mo máa upload ẹ̀ sórí Powerful TV ní Facebook
Wọ́n bá tẹ́lẹ̀ kò ní sọ̀rọ̀ mi tó bí láàrin ọba àtijọba Nàìjíríà ọ̀rẹ́ sọ̀rọ̀ òkè ọ̀dẹ̀ yìí ó yẹ kó dìjà láàrin wọn.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó dáwà ṣe. Tó bá yẹ kó lè jẹ́ yẹn bí ìyẹn yẹn bẹ́ẹ̀ lára wọn.
Bẹ́ẹ̀.
Àti tí ọ̀rọ̀ sí lóko.
Bẹ́ẹ̀.
Àwọn mùsùlùmí wá kéré lójúmọ́ lábẹ́ ẹ̀fẹ̀ ńlá kan bá mùsùlùmí. Ó ti ní o. Àti ìgbà ní mùsùlùmí. Ní ẹni láì wáyé lé ọ̀sùn.
Ọmọ Yorùbá, òun lẹ ti gbọ́ yẹn, ẹ̀yìn tí wàá gbọ́ kọ̀ọ̀kan ilẹ̀ sì gbọ́. Mo náwọn ọkọ ti dìde tí wọ́n kílẹ̀ fi, what are you talking about now? Màá people go máa ṣùjọ ẹni yẹn. Ohun ta ní káwọn bàbá tí wàá ṣe tí wọ́n ṣe, òun làwọn kan ń ṣe yìí. Kábíyèsí Olódùmarè, ẹ̀yà sáré dẹ́ka kúrò ọjà. Gbogbo ara mọ bàbá yìí. Bàbá yìí ni wọ́n ṣù nínú kòtò kan níbi tó ti ń ṣe mass burial fáwọn tó pọ̀, torí òun dúró bẹ́ẹ̀ tó ń ṣàdúrà, tó ń wàásù, tó ń ṣe gbogbo ẹ̀. Now ẹ ká gbọ́ nǹkan tí bàbá wa yìí tó ti wá ń gbé rẹ̀ wọ́n náà
And they killed two people again. This morning that I'm telling you, come and see Fulani terrorists were invited from Bauchi, other places. I was able to have a report from the insider. And the man spoke, and it comes to two. This morning, as I'm talking to you, they are trooping into Dorowa, they're outside behind Dorowa, into Nyarwe village of Farm. Now, what do you want us to do? We are going to defend ourselves today. I was just coming from sector. I rushed to sector, but I didn't see the commander. At the same time, the 2IC said the unit of the Dorowa side didn't give them report. My pastor in the village of Nyarwe, he has called me right now that the armies have withdrawn, which means something is wrong somewhere. All the youths in Nigeria,
Ọmọ Yorùbá, ẹ ní bínú sí mi ní o. Ẹ jẹ́ sáré dé ìgbọ́dọ̀ kí n pè kankan.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ẹ̀dá pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́, Láàólá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà Láàólá Bitter Tea lẹ ti rí yẹn. Ìwọ tí bàbá ọkùnrin ẹ bá rí báyìí, tó fẹ́ kó tóbi sí size tó fẹ́ láàárín ọ̀sẹ̀, ó pẹ́ ju ọ̀sẹ̀ kan, tó dẹ̀ jẹ́ 100% herbal tí ò ní any chemical reaction tàbí anything. Gbogbo àwọn nǹkan tí Láàólá Bitter, they are all naturally made and naturally preserved. Kò ní any chemical reaction kankan nínú.
Ó fẹ́ pẹ́ lórí ẹ̀, ó fẹ́ máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n àdúgbò tó confirm, ẹ pé lá àwọn àbí iṣẹ́ tọ́lọ̀ fi ráwọn nìyẹn. Bóyá ní kidney, bóyá èèyàn ní kidney problem, ó ní prostate cancer, anything, lá àwọn bitter tea tó bá jẹ́ medically o, àwọn náà lè bá yín yanjú ẹ̀. Ẹ ká sáré jọ gbọ́rọ̀ yìí ká tó
Mo kàn fẹ́ sọ kankan fún yín.
I just want to say something.
Ẹ jẹ́ kó jẹ́ máa wà nílé yín.
Let there be food in your house.
Mi ò dáyà já yín o.
I'm not trying to scare you.
Ẹ jẹ́ kí oúnjẹ
Let there be food
ó máa wà nílé yín.
in your food bank.
Lórí omi tó ń jáde lójú Nàìjíríà, ẹ̀jẹ̀ ni.
Because the drops of tears coming out from the eyes of Nigeria is bloody.
Ó ń bẹ̀ yín o.
I'm begging you.
Ẹ mọ̀ pé ó sọ kíní kan bíi fún oṣù 2 bíi 3. President Tinubu, be careful, be careful, be careful.
I said something about 2, 3 months ago that President Tinubu, be careful.
Wọ́n náà plan coup.
And then the plan coup,
Bíbẹ̀ tí wọ́n ò succeed.
But they did not succeed.
President Tinubu,
President Tinubu,
be careful, be careful, be careful.
Ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ.
Olúwa ní kí n sọ fún ẹ.
The Lord asked me to tell you,
Lọ pa gbogbo ọmọ Nàìjíríà lẹ́rìn.
Make all Nigerians to laugh.
President Tinubu,
President Tinubu of Nigeria,
ẹ̀ bá ṣiṣẹ́ gbangba, ẹ̀ bá ṣiṣẹ́ kọ̀kọ̀, àwọn ọ̀tá tó ní wọn ò ní jẹ́ kí iṣẹ́ yẹn yọ.
Whether your work is being done secretly, your good work is being done in the open, your enemies will not allow people to see the work done.
President Tinubu, Olúwa ní sọ fún ẹ, lọ bọ́ gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n jẹ àjẹyó àti àjẹṣẹ́kù.
Ó mú everybody dùn.
Ìyẹn ní ẹ̀jẹ̀ yẹn ṣe máa domi ẹ̀rín.
Nigeria. And that's when the tears coming out in the form of blood will turn to water.
President Tinubu, gbogbo àwọn tó yí ọ ká, ìkà ni wọ́n o.
President Tinubu of Nigeria, All those that surround you, they are wicked, they are evil.
Agbẹ̀yìn bẹ́bọjẹ́ wà nù wọn. Ó tó bá ní sọ fún ẹ lórí òkè tí mo lọ nìyẹn.
And that's what the Lord asked me to tell you.
Ṣe ẹ mi lè play jù báyìí lọ. And again, ọmọ Yorùbá, ẹ̀yin tó bá ní polówó ọjà, ẹ pè wá, ẹ support wa, ẹ fi gbé polówó ọjà fún wa, ẹ gbéṣẹ́ fún wa, ẹ bá ìwọ́n, torí ó ti ṣe díẹ̀ tí mo ti ń ẹ support mi fún studio àti fún mọ́tò. Mo dẹ̀ ní gbogbo ṣe ń pariwo, ẹ̀ ń pariwo dànù pé jẹ́ pé stop nǹkan tó ń jọmọ́ pé à ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀mí àti bàbá wa. Ojú àgbo àkókò ní gbọ́dọ̀ rẹ o. Ó dàbọ̀.